Ìgbà wo lẹ wá sọ̀rọ̀ yín di ká ẹ máa mú àwọn èèyàn lọ sódò lọ ṣèwẹ̀ odò, ẹ wá ń fọrí fún wọn? Nígbà tí Ọlọ́run pè yín, irú ìpè wo lẹ gbà? Níbo ni Ọlọ́run pè yín sí? Sórí fóònù ní àbínú tẹlifíṣàn lẹ ti rọ́ Ọlọ́run ní kedere? Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé Bro Daniel fẹ́ ṣì yín mọ̀ ni?
Bùrọ̀ Daniel ló sọ fún yín?
Bẹ́ẹ̀ ni.
Kò ní dáa fún Bùrọ̀ Daniel.
Jésù.
Lórúkọ Jésù tẹ pé yẹn, gbogbo àwọn tí Bùrọ̀ Daniel rojọ́ mi fún, mọ́tò ló máa pa wọ́n lọ́dún. Ẹ lè cross over yẹn sí ẹ.
Ẹ fẹ́ rí pè mí fín.
Ìpè tó ní òtó pè mí náà, ṣé ká gbé sórí weight ni? Kí ká gba àwọn spiritual weight kan bá wé ẹ̀mí àwa méjèèjì, ká gba àwọn ogun ọ̀run kan bá wé ẹ̀ wò. Are you kidding me? Ah, tí nǹkan bá gùn mí ma.
Okay, it's okay. Mo di ojú mi sà, mo di ojú mi. Ojú tí mo di, mi ò gbúdọ̀ já ojú yẹn tá fi máa jáde kúrò.
Bá fún ẹ ní hooking lọ́rùn, ojú ẹ tó bá lajú lajú sáré ni ó lè jẹ.
Ilé ilé ariwo.